Hallelujah. Orúkọ mi ni Prophetess Stella Àyànfẹ́ Jésù. Mo fẹ́ pàṣẹ sínú ayé rẹ. Mo dẹ̀ fẹ́ kó o fi gbogbo ara ṣàmì. Mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè. Gbogbo nǹkan tó ti lé ní ọdún tó kọjá ní rere tí ò tú ọ lọ́wọ́, ọdún yìí, kí oṣù yìí gangan tó parí, nínú ọ̀sẹ̀ tó wọ̀ yìí, ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. Gbogbo ẹkún rẹ ìkọ̀kọ̀, mo pa láṣẹ ni tó bó o ṣe ń ṣàmì yẹn, lórúkọ Jésù, kó di ẹ̀rí ìta gbangba. Hey, mo sọ sínú ayé ìwọ tó ṣe àmì yìí ní orúkọ ńlá ti Jésù, gbogbo agbára àti ìpinnu ọ̀tá, gbogbo ìjọba òkùnkùn, gbogbo ìjọba ẹ̀ka ènìyàn èyí tó ń gbìyànjú láti dá ọ dúró lọ́dún tó kọjá, lọ́dún yìí, olórúkọ Jésù, ọ̀run á pa wọ́n run nítorí títí ẹ̀. Lórúkọ Jésù, ò ní ṣe dá dúró ní ìkóríta ìṣerere. Lórúkọ Jésù, ò ní ṣe dá dúró nínú ìrìn àjò ògo. Lórúkọ Jésù, ò ní ṣe dá dúró. Ìwọ fẹ́ ga láyé ni, ó máa ga. Ó ti ga ni, ò ní jábọ́. Lórúkọ Jésù, ò ní jábọ́. Lọ rí àánú gbà lórúkọ Jésù. Ó gbó ibi tó bá dé nínú ọdún yìí, máa rí ojú rere àti àánú Elédùmarè. Jésù Olúwa wa, àmín. Jẹ́ sọ fún ọ, nínú ọdún tó wà yìí, ọdún tuntun rèé o, mo fẹ́ kó o wo irú àwọn ènìyàn tó máa bá sọ̀rọ̀ ayé rẹ, wo irú àwọn ènìyàn tó máa ṣe àwọn ìran rẹ fún àti àlá rẹ. Inú ọdún tuntun ló wà yìí, wo àwọn èèyàn yàn lọ́rẹ̀ẹ́ jọ̀ọ́. Àwọn tó bá ti ń bá rìn tẹ́lẹ̀ tí wọ́n nípa nínú ayé ẹ̀, tó pẹ́ tẹ́ bá ti ríra, ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ́ ń rò. Bẹ́ẹ̀ bí ẹlòmíì báyìí yóò rojọ́, wọ́n á rojọ́ gbogbo ayé rẹ fún, kò ní sọ tiẹ̀. Ó fẹ́ gbọ́ tiẹ̀, yóò dì mú ni. Ìwọ ẹlòmíì wàá sọ àlá ẹ̀ fún, kò ní sọ tiẹ̀ fún ẹ. Jọ̀ọ́, bá mi yàgò fún wọn. Wọ́n ń ṣe ọ̀rẹ́ tí ó bọ̀ rìnrìn àjò. Àwọn tó máa bẹ́ẹ̀ rìnrìn àjò, ẹ máa jọ plan life yín ni. Wọ́n ò máa gbìyànjú láti bí pé kí wọ́n tọ́ ẹ sọ́nà tó fi máa rí ìgbéga, tó fi máa làlùyọ, tó máa fi délé ìlérí ẹ. Bẹ́ẹ̀ ni, wo àwọn ènìyàn tó máa ṣí ìran rẹ fún. Hey, my sister, my brother, má fi ẹnu rẹ ṣe pé ni pé ogun sínú ayé rẹ nínú ọdún yìí. Kó ara rẹ ní ìjánu. Bó ṣe ń bá ewì náà ló ṣe ń bèmí náà wí. Ọ̀rọ̀ yìí, Olúwa ló fi tàn mí wá pé kí n sọ fún àwọn ènìyàn wípé ká ṣe kí ni, ká kó ara wa ní ìjánu. Èmi náà ń gbìyànjú gidigidi torí mo jẹ́ èèyàn kan tó yẹ pé mi ò mọ èèyàn kan ni wọn kì í sọ̀rọ̀ ara fún. Èmi fẹ́ ṣáà bí mo ṣe wà rèé, mi ò ń hide ara mi. Ṣùgbọ́n nínú ọdún yìí, Olúwa ní ká kó ara wa ní ìjánu. Ká ṣe kí ni, ká kó ara wa ní ìjánu. Ẹ wo ọ̀rẹ́ bá rìn, ẹ wo ẹni sọ̀rọ̀ fún. Ẹ wo ọ̀rẹ́ bá rìn o, ẹ dẹ̀ wo ènìyàn sọ̀rọ̀ fún. Change association rẹ, change caliber of people you mingle with, nítorí ọdún yìí, àánú fẹ́ sọ̀rọ̀, àánú dẹ̀ máa sọ̀kalẹ̀ sínú ilé mi àti ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí. Jésù Olúwa wa, àmín. Please kindly follow me on my pages, on Facebook pages at Stella Àyànfẹ́ Jésù, TikTok náà at Stella Àyànfẹ́ Jésù. Lórúkọ Jésù, ìwọ lórógolo lórí àánú gbà. Happy Sunday, God bless you.